Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kábíyèsí Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, ó mà ti figbe bọ ẹnu. Kábíyèsí ti pariwo wípé ṣe rí i níbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè dé dúró báyìí o, àfi ká tún ìpínlẹ̀ eléyìí, ká tún wò ó, ká tún tò, nítorí pé bí a bá ń bá a lọ báyìí, kò lè sí yàtọ̀ o. Bá a bá ju ọ̀bẹ lélẹ̀ lósókè ní gbagba, ibi pẹlẹbẹ náà la fi máa lélẹ̀ o. Àfi ká ṣàtúntò orílẹ̀-èdè yìí, ká tún gbogbo ẹ̀ tò, ká tún yanjú lẹ́sẹẹsẹ. Ǹjẹ́ ń bo ni kábíyèsí ti ń sọ̀rọ̀ yìí? Níbi àpérò ọjọ́ kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn àti àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ṣòwò olùbáṣubàṣu ìyún Economic Financial Crime Commission, EFCC, tí wọ́n ṣe àgbékalẹ̀ nínú gbọ̀ngàn Musa Yar'Adua tó wà ní ìlú Àbújá, ó ní kábíyèsí mà ti sọ̀rọ̀ yìí nígbà tó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì tí wọ́n pè, èèyàn tí alága àgbà ẹgbẹ́ àjọ EFCC, Pásítọ̀ Olú Olúkáyọ̀dé, tó pè ẹni. Kábíyèsí ti jẹ́ kó di mọ̀ o wípé pẹ̀lú bórílẹ̀-èdè ṣe fẹ́ máa polúkúmuṣu báyìí, ó lóòótọ́ ọ̀rọ̀ tá a kì í fẹ́ gbọ́ tí gbogbo òun fẹ́ bára wa sọ ni wípé òfin tá à ń lò lórílẹ̀-èdè yìí àti ètò ìṣèjọba tá à ń lò, ó ní kò dára mọ́ o. Ó lásìkò ti tó ká jókòó, ká tú gbogbo ẹ̀ tó padà o, nítorí pé bá a ṣe bá a lọ báyìí, ó léwu gidigidi. Kódà ó ní alága àjọ EFCC náà, ó ní lábẹ́ òfin àti ètò ìṣèjọba tá à ń lò lórílẹ̀‐èdè yìí, ó lóun kò lè ṣàṣeyọrí. Ó ní ṣùgbọ́n tá a bá jókòó, tá a padà, tá a dá agbára padà sí ìsàlẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀, ìyẹn pé kí ẹ̀yà kọ̀ọ̀kan máa ṣàkóso ara wọn, kọ́lọ́pàá agbègbè wà, kí ìjọba agbègbè náà wà, ìyẹn pé kí ìpínlẹ̀ àti ẹ̀yà kọ̀ọ̀kan ká máa ṣe àkóso ara wọn bí ìjọba ẹlẹ́kùnjẹkùn àtijọ́. Kábíyèsí ní bàbá ṣe léyìí, ó ní bí ìgbà pà ń dára wa láàmú ni, ó ní bí ìgbà pà ṣe ń sún ọjọ́ ìyá wa síwájú ni. Kábíyèsí ló ti tó gẹ́ báyìí o, àsìkò ti tó ká tètè pé àrò àti ọ̀dọ̀fin inú wa, ká ṣàtúntò orílẹ̀-èdè padà, nítorí pé agbára tó wà lọ́dọ̀ ààrẹ àtàwọn gómìnà ti pọ̀ jù. Ṣùgbọ́n níta bá jókòó, tá a ṣe báwọn bàbá wa ti ṣe tẹ́lẹ̀, tá a ṣe àtúntò orílẹ̀-èdè yìí àti òfin tá à ń lò, olónà àbáyọ yóò dé tí a sì máa rẹ́rìn ayọ̀ lórílẹ̀-èdè yìí.